Èyí tí à ń gbọ́ ti ọ̀rọ̀ ti Akérédolú nǹkan nǹkan tó ń dó ìyẹn gọ́gà tẹ́ pé à ń gbọ́ ìpalẹ̀mọ́.
Ṣe rí, kí n tó kúrò lọ́rọ̀ Èkìtì, Edo State, tó ti wàá yà mí lẹ́nu jù, òun ni ti ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó tí wọ́n ní wọ́n
Akínbọ̀dé wọ́n níbẹ̀ ní sùn. Àwọn náà wà Amẹ́ríkà mà lọ́wọ́.
Ṣe rí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ọjọ́ tí wọ́n ń sọ̀rọ̀, mo wà lórí tẹlifíṣàn kan, ibẹ̀ náà ló ti padà sọ̀rọ̀ pé ebi tí mo wà ní London àbí òun ò sí lọ́dọ̀, òun ò sí ńbẹ̀, kí ni? So ìyẹn ni pé tá bá máa sọ ọ̀rọ̀, ká wádìí ẹ̀ dájú dáadáa ká tó sọ. Ìyẹn ni pé kò sí gómìnà méjèèjì ńbẹ̀ pẹ̀lú àwọn àti pẹ̀lú ohun tá a gbọ́, kò sí nǹkan kan ńbẹ̀. Ẹ bọ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyẹn ti wá, ó dẹ̀ ti lọ. Èyí tó kù tó ń bọ̀, òun ni ká máa ṣiṣẹ́ lórí. So ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ ọmọ Nàìjíríà wípé ká jọ, tá bá ń bẹ̀rẹ̀ ogun tá a fẹ́ jà yìí, kán bá wa jà díẹ̀. Yẹn ni pé ká béèrè fún independent candidate, independent candidate. Ìyẹn ni pé ìyẹn ló kù tá a Independent pé kò ní sí ọwọ́ olóṣèlú kankan nínú candidate tó bá fẹ́ contest.
Mo fẹ́ kẹ́ ṣàlàyé yẹn. Pé irú ń sìn, mo kàn lè dìde, mo lè má sí lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, káwá wọ́n sílẹ̀ bẹ́ẹ̀.
Jẹ gọ́vnà Ọ̀ṣun.
Wọ́n mọ̀ ń ju àwọn míì lọ.
Torí gọ́vnà Ọ̀ṣun mo fẹ́ jẹ báyìí.
Mo ní wọ́n ṣe kí ni? Wọ́n mọ̀ ń ju àwọn ẹlòmíì lọ. Lọ́sẹ̀ máa ń rí godfatherism, lọ́sẹ̀ máa ń rí pé tó ń sponsor ẹgbẹ́ ló ń sponsor, torí ohun tó ṣẹlẹ̀ ń Kogi kì í ṣe nǹkan tó dùn mọ́ yàn náà. Nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ torí èèyàn jáde lọ dìbò, nígbà tí ìdájọ́ máa jáde láti Supreme Court, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti dìbò fún òun nìkan, àfi ẹgbẹ́ náà dìbò fún. Gbogbo ìbò tó ń dì fún yẹn kò wúlò, kò jámọ́ nǹkan kan.
Jámọ́ nǹkan kan.
Ẹgbẹ́ ló gbà á. Ìyẹn ló ṣe gbé Yahaya Bello síbẹ̀ pé ẹgbẹ́ náà dìbò fún, kì í ṣe tọ̀hún yẹn, torí tọ̀hún náà lè ṣe dìbò fẹ́gbẹ́, torí pé tí ìbá ṣe tọ̀hún yẹn ni ẹgbẹ́ ò lè lọ ibì kankan. So ìyẹn là ń bèbè fún sí pé tá bá bẹ̀rẹ̀ ìjà yìí o, yàtọ̀ fún mo pè níjà tẹ́lẹ̀, tí a bá ti gbé ìgbésẹ̀ díẹ̀, ẹ support wa so that a lè ní òfin tó máa ní independent candidate.
Bẹ́ẹ̀ ká má pè níjà, ká pè ní ìgbésẹ̀.
Ìgbòkè.
Ká pè létò. Torí tá a bá sọ pé ìjà, àwọn èèyàn ó rò pé a gbé placard.
Ẹ ṣe bí wọ́n bá bí Yorùbá mi ṣe mọ̀ ni ẹgbẹ́ tó bá máa bẹ̀rẹ̀ gbèsè yẹn.
Ọmọ Èkó gangan, ọmọ Adéníjì Àdìlé.
Tó bá máa bẹ̀rẹ̀ gbèsè yẹn, àkújẹ́kẹ́ mọ̀mà àjẹkẹ́ mọ̀ sọ pé a ti fẹ́ gbé ìgbésẹ̀ yìí tó lè pé wa, tó lè yanjú Nàìjíríà yìí, ìlú ta ìlú tí mo sọ.
Ibi tí ẹ ṣe, Ọlọ́run bá dẹ̀ ràn wá lọ́wọ́, Ọlọ́run bá dẹ̀ ràn wá lọ́wọ́.
Ẹ wá ń sọ̀rọ̀ Oǹdó tó ń bọ̀ nínú oṣù kọkànlá yìí. Ṣe rí, ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú o. Inú Bíbélì ni mo ti rí i tó sọ fún wa categorically pé ilé tá a bá fi tọ́mọ,
ìrì ló wó.
Ìrì ló máa wó. Èmi kọ́ ni mo sọ, inú ìwé mímọ́ ló wà o. Ìyẹn ni pé gbogbo ohun tó nǹkan fẹ́ ṣe ní Oǹdó báyìí, ó jẹ́ kó fòótọ́ sí. Ara ẹni tó wà apá kìíní àti apá kejì àti apá kẹta, ohun tó tẹ̀ wá ń fẹ́ nìyí tó ń yà mí lẹ́nu ní òṣèlú sì ni pé a gbọ́ pé Àgàgù ò sí mọ́, ṣùgbọ́n àwọn tó kójọ sì wà nílẹ̀ tó jẹ́ pé àwọn náà dúró bíi pé inú ọ̀dọ̀ àwọn ni gómìnà tó gbọ́dọ̀ wà. Bí wọn ò ti fún wọn ní gómìnà yẹn, wọ́n ti kúrò ńbẹ̀. Ẹgbẹ́ tí ò ní ju èèyàn 10 lọ, ó ti ní ẹgbẹ́ bíi 400 membership ADC ló rome ló Oǹdó báyìí. Torí pé ẹ jẹ́ ká fi òótọ́ ṣe nǹkan. A lè máa wò ó pé ó lè pẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí òótọ́ kó wà ní nǹkan tá a bá ṣe. Ìyẹn ni mo kàn máa sọ sílẹ̀ ní ọ̀rọ̀ Ondo State báyìí.
Ní ọ̀rọ̀ Ondo State, ká dẹ̀ máa gba àwọn òṣèlú, àwọn ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ pátápátá pé kí wọ́n fi wọ́n sí o, kàn rọra ṣe é àbí ní pẹ̀lẹ́kùtù, kó má sí wàhálà o, bí ó ṣe sí lẹ́dọ́, torí pé àgbọ̀pọ̀n pẹ̀ nìkan báyìí.
Bẹ́ẹ̀ni, nǹkan tí mo wá ń dùn fún sí náà nìyẹn.
àgbọ̀ pé
Ẹ wá jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ẹgbẹ́ tá a rí ní Oǹdó yẹn nígbà tó máa ṣe ìdìbò abẹ́lé wọn.
Bẹ́ẹ̀, primaries.
Ok, a rí ẹlòmíì tó ní ìbò 7 nínú èèyàn 300, bí popularity ẹ̀ ṣe mọ nìyẹn. So ó ń ṣòwò pé a ò fẹ́ lájọ. So ìyẹn ní democracy fi dáa. Ṣùgbọ́n nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní mú irọ́ mọ́, Ẹ rí i pé kò lè pẹ́, kò lè last. À ń bẹ̀ wọ́n kán ṣe jẹ́jẹ́ kí Oǹdó má bàa tún kó lè dàbí Ẹdó ṣe rí ní agbára Ọlọ́run.
Ẹ ṣe púpọ̀ o. Ètò Èjì Òwúrọ̀ náà ni ẹ ń wò ó, òun náà dẹ̀ ń fọkàn bá a bá a lọ báyìí bí àwọn ètò ìdìbò bá a ti ń sọ. Àmọ́ nǹkan kan wà tó yẹ pé a gbé sọ nítorí pé a ti kúrò lábala yẹn ni a tẹ̀síwájú nígbà bá padà dé. Ìyẹn a máa sọ nípa àwọn bá a ti ń sáré ìṣe máa ń sáré pé a fẹ́ dìbò, à ń sáré, à ń lọ bí iṣẹ́. Ara ní fàbọ̀ sí ẹsẹ̀ yá ju mọ́tò, ara ní fàbọ̀ sí o, à ń padà bọ̀.